الحمد لله رب العالمين، وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ f'Olúwa Ọba wa, àlékún kẹ́ Ọlọ́run àti àánú rẹ̀ kó bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àti gbogbo àwọn ará ilé annabi àtàwọn sọ̀hábí annabi, àti gbogbo ẹni tí máa ń tẹ̀lé súnnà annabi náà tí ó fi dìjọ́ gbéǹde alkiyama. Abẹ́lọ́n kó mọ́sà ka àwọn náà kúnnú wọn o. Àmín. Ìtàn bá Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, bá annabi ti gbáyé, t'Olúwa bá sì fẹ́ káwa náà máa wo àwòkọ́ṣe rẹ̀ gẹ́gẹ́ bí ìlànà tá bá nínú Al-Qur'an al-Karim. Olúwa ní, "Laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun." Níbi tá ka sírọ̀ náà dé, qala al-imamu Ibn Kathirin rahimahullah, ba'thu Ubaydata ibn al-Harith ibn al-Muttalib. Ká má gbàgbé pé a ti ṣàlàyé fúnra wa pé gbogbo ibi tá bá ti gbọ́ ba'thu, ìtumọ̀ ẹ̀ nípa àwọn tá Nábì ránṣẹ́ tóun náà tẹ̀lé wọn. Èyí tá bá gbọ́ tán bá ní gazwa, èyí ò nípa Nábì wa Muhammad sallallahu alaihi wasallam fúnra rẹ̀ ó kópa ní ibẹ̀. Torí náà, ẹni tí Ànábì rán tó fi so lórí wọn jọ yìí, bá bá fi èsì nǹkan kan, á tún rí àǹfààní kan bí tó dàbí pé òun náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń lò kọ́lá ní ìṣètò ìgbésí ayé wọn lónìí. Ẹni tí Ànábì bá ránṣẹ́ tó fi sọ̀gá, ó kọ rẹ̀ sallallahu alaihi wasallam, ó kọ rẹ̀ náà ní sẹ́tà Ànábì rán yìí ní ó fi gbajúmọ̀. Ẹ wò ìta kanjọ́ ní ba'athu Hamzata ibni Abdul Muttalib. Ríran tí Ànábì rán Hamza ṣe. Ǹjẹ́ Hamza nìkan l'Ànábì rán? Àwọn mélòó ló rán? Fi 30 rakiba, 30 ni wọ́n. Bẹ́ẹ̀ náà tó ní iná ba'athu Ubayda ibn al-Harith ibn al-Muttalib. Iṣẹ́ tí Ànábì rán sallallahu alaihi wasallam, Ubayda ọmọ Harith ọmọ al-Muttalib. Àmọ́ kìí sọ òun nìkan ni Ànábì rán gẹ́gẹ́ bá ti kà á. Àmọ́ a jẹ́ pé àṣà dáadáa ni báwa náà bá ní kọmití kan lónìí, ká wá pé kọmití àfáà lámọ̀yín, nígbà ipò òun ni a fi so lórí kọmití òun kọ̀ láìfí. Àbárò eléyìí náà lànà àwọn sálàf, òun lẹ́rìí bí Al-Imam Ibn Kathir ti ń kọ báyìí. Ba'athu Ubaydata ibn al-Harith. Wa ba'atha Ubaydata ibn al-Harith ibn al-Muttalib fi Rabi'in al-akhir fi 60 aw 80 rakiba. Ní inú oṣù Rabi'ul Akhir, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì tún gbé nìkan dìde tá ń pè ní Ubaida ọmọ Harith ọmọ Abdul Muttalib. Kọ́dà àwọn tá Ànábì ránṣẹ́ pẹ̀lú rẹ̀ lọ́jọ́ yìí, Al-Imam Ibn Kathir ní 60 aw 80, 60 ni wọ́n àbí 80. Ìtumọ̀ eléyìí ni pé riwaya méjì lọ́dọ̀dọ̀ Al-Imam Ibn Kathir látọ̀dọ̀ àwọn tí ọ̀rọ̀ sojú. Ààrẹ nìkan nínú wọn tóun ní 60 ni wọ́n, a sì rẹ́ nìkan tó ní 80 ni wọ́n. Irú eléyìí, nígbàtí è ṣe pé ìdájọ́ ṣẹ̀ríà kan ni, bí wọ́n bá pọ́gọ́ta, ìdájọ́ yàtọ̀, bí wọ́n bá pé 80, ìdájọ́ yàtọ̀. Gbogbo irú eléyìí kò sí ìlapa kan nípa ọ̀rọ̀ ṣẹ̀ríà ń bẹ. Àmọ́ kí ló dé táwọn àlùfáà ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ wa ń bí ni pé ìtẹ́yàn bá gbọ́ bẹ́ẹ̀ ni kó wí o. Mo gbọ́ ẹnìkan ní 60, mo gbọ́ ẹnìkan ní 80, èmi kí ń wá tẹ̀ kan rí tí ma wá wí kan. Bí wọ́n ti wí ohun ọgbọ́ kó lọ́rùn ara rẹ̀ nù. Àmọ́ èyí tó jẹ́ èyí tó fẹsẹ̀ rinlẹ̀. Àmọ́ mo gbọ́ báyìí, mo sì tún ṣe kíni? Mo gbọ́ báyìí. Nínú àwọn àṣà dáadáa tá a bá lọ́dọ̀ àwọn aṣáájú wa dáadáa nínú ẹ̀sìn nù. Káwa náà sì jọ mọ́ wa lá. Ẹ̀rí àmánà ò parí síbi Wọ́n fowó sí yàn lọ́wọ́ náà, àmánà ọjà ń bá àmánà náà nù. Bí wọ́n bá sọ̀rọ̀ fún yàn téèyàn yí ọ̀rọ̀ tí wọ́n sọ fún yàn padà, kí lèyàn ṣe ni? Jàmbá àmánà náà nù. Torí náà ẹ dákun, àmánà gbogbo bí la ti sọ o. Bá ti sọ àmánà ń bí owó, ọ sọ àmánà ń bí kíni, ń bí ọ̀rọ̀ náà. Kódà èyí tí wọ́n náà bá gbàgbé, nítorí tí máa ṣẹlẹ̀ nírú nǹkan báyìí ni pé ẹnìkan ló gbọ́, ẹni ó sojú òun ò ní ṣe mistake. Bọ́ bá ní 80 ni wọ́n, 80 ni wọ́n, ń gbé pé òun náà ń bẹ ńbẹ̀. Bọ́ bá ní 60 ni wọ́n, 60 ni wọ́n. Àmọ́ ṣé ẹ mọ̀ tí máa ṣẹlẹ̀ tẹ́ bá ti ń rí áó áó báyìí, ẹnìkan tí wọ́n wí fún, tóun náà wí fún, ó wá gbàgbé. Ah, ṣé 60 wọ́n pè é? Àbí kíni? Àbí 80? Àmọ́ àmánà tí wọ́n ló sún wọn débi pé wọ́n á ní tọ́, èmi ò rántí mọ́. Mo rò bóyá 60 ni àbí 80, àmọ́ kò ju méjì òun náà lọ, ń gbàgbé. Èyí tí nǹkan tí ó dá mi lójú ni pé ṣé 60 wọ́n pè é? Ṣẹ̀rí pé àmánà nù. Torí náà ẹ dákun, ẹ jẹ́ á mọ̀ bí nǹkan yìí bá sì ti mọ́yàn la, ṣe rí n tá ń pè ní àmánà àti gbogbo ntọ́lọ̀ ní a sọ. Béèyàn bá ti kùnlá àti jàmbá àmánà kékeré, àmánà ńlá náà padà rọ̀ lọ́rùn àti jàmbá rẹ̀. Ẹ̀yẹn máa wò. Gbogbo ẹni tó bá yí pé ní ó nira fún láti mú 1 naira, kò ní rọrùn fún láti mú 100 naira. Àmọ́ ńjọ́ tí èèyàn bá ti ń wò pé àṣẹ́nu 1 naira ni, àṣẹ́nu 100 naira ni, díẹ̀díẹ̀ náà ni ó wá di 1,000, ni ó di 1 million. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ọ̀rọ̀ sísọ, gbogbo ẹni tó pé ní àṣẹ́yìn wá lé ní à, bí ọkọ̀ jẹ́ 60, ó jẹ́ 80, kéèyàn sá ti wí kan. Bọ́ bá ti máa la bẹ́ẹ̀, wọ́n padà wá ní ọ̀tún ni òun ó pò sí lọ́yà sí. Yọ́ padà wá máa wí ń tọ́lọ́hun ò wí, yọ́ padà máa wí tí Ànábì ò wí lóko Ọlọ́run àti lóko Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ dákun, ẹ jẹ́ á kẹ́kọ̀ọ́ yìí o. Wọn ikú mú yàn sí, wọ́n ní 60 ni, mo sì rò pé 80 wọ́n wí, ìwọ gbọ́ tiẹ̀, ọ̀bọ̀ kú lọ́rùn rẹ nù. Torí náà, nínú àmánà àwọn àlùfáà, òun ní jẹ́ wọn ó ṣe báyìí o. Èyí tí wọ́n bá dáùtù rẹ̀, wọ́n wá sọ méjèèjì táwọn rò pé èyí tí wọ́n wí nù. Minal muhajirin, gbogbo àwọn tá Ànábì rán lọ́jọ́ yìí, wọ́n jẹ́ nínú kíni? Nínú àwọn muhajiri, ìyẹn nípa àwọn ará Maka. Gẹ́gẹ́ bó ti ṣe pé ńjọ́ tá Ànábì rán Hamza radiyallahu anhu, ẹ̀tàn fáànù yorú mú. Bóyá náà ìlójó orú mú. Aha. Níjọ́ tí Ànábì rán Hamza radiyallahu anhu, Al-Imam Ibn Kathir ní gbogbo àwọn tá Ànábì rán ńjọ́ náà, àwọn kíni? Al-muhajirin. Eléyìí láti kọ́ra wa lẹ́kọ̀ọ́ pé gbogbo ẹni a bá ti fọ̀rọ̀ sí lẹ́nu tó jó lórí, ọba ní nǹkan kan wọ ní nǹkan ẹ̀sìn, àìwá wò pé ẹ̀rẹ́ lòmíì lẹ̀, àìsọ pé ẹ̀rí ẹlòmíì lẹ̀ ni. Àbí ẹ̀hẹ́n, ṣe nítorí tó jẹ́ èèyàn tí ń gbogbo irú nǹkan báwọn, ẹ̀já jìnnà sí. Bá a bá jọmọ lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tá ń bẹ lọ́hùn kọ́lọ́hùn ó ṣe wá bẹ́ẹ̀. Ila ma'in bil Hijaz bi asfala thaniyatil Marra. Ibi tá Ànábì ní wọ́n lọ ńjọ́ náà, òun ni àlùfáà júwe ni wípé odò kan ní tí ń bẹ ní Hijaz, kọ́dọ̀ ó súnmọ́ nísàlẹ̀ ibi tá ń pè ní Thaniyatu al-Marra. Falaqu jam'an aziman min Quraishin alayhim Ikrimatu ibnu Abi Jahlin. Ànábì rán wọn pé àwọn ọ̀tá kan jáde lọ́nà ibẹ̀hún. Wọ́n sì débẹ̀ lóòótọ́, wọ́n pàdé wọn bá Ànábì ti wí, sallallahu alaihi wasallam. Kọ́dà wọ́n pọ̀, jam'an azima. Àwọn tó pọ̀ ni wọ́n pàdé ńjọ́ náà nínú àwọn kèfèrí Quraysh. Ta ní ń jó lórí tí wọ́n ń jọ́ náà? Òun ni Ikrimatu ibn Abi Jahalin radiyallahu ta'ala anhu. Bẹ́ẹ̀ bá gbàgbé, fi ba'thi Hamzata ibn Abdul Muttalib, ta làwọn mùsùlùmí pàdé ńjọ́ náà? Faltaqa bí Abi Jahalin. Yẹn ni pé bàbá rẹ̀ ni wọ́n pàdé lógun nígbà tí Ànábì rán Hamza pẹ̀lú àwọn bíi 30 tó rán ńjọ́ náà. Lónìí yìí ńkọ́, ta ni wọ́n pàdé? Ikrimatu ibn Abi Jahl. Ara ẹ̀kọ́ lélẹ́yìn, ńgbà tá a dákọ̀ Ikrima nísìn kí la wí? Radiyallahu anhu, bó ti rí nù.
Inú ìkòkò dúdú lọ́lọ́run ti mẹ́kọ̀ọ́ funfun jáde, ìṣe bẹ́ẹ̀. Abu Jahali lólórí kèfèrí lójú ayé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ara rẹ̀ ní sọ̀hábẹ́ ńláńlá yẹ Ikrima ti jáde, ọmọ bíbí inú Abu Jahali ní Ikrima. Bọ́lọ̀n ti yọ Aliyu ibn Abi Talibi náà lára Abu Talibi, tó yọ Ja'faru ibn Abi Talibi lára Abu Talibi, ó yọ Khalidu ibn al-Walid lára tani? Lára al-Walidu ibn al-Mughira. Àwọn ògbóǹtarìgì kèfèrí gbogbo àwọn tí mo dákọ̀ yìí, àti al-Walidu ni, àti Abu Talibi ni, àti Abu Jahali ni. Àmẹ́lẹ̀ yìí náà jẹ́kọ̀ọ́ fún wa. Kí al-Qur'an al-Karim wí? Fa in amanu bimithli ma amantum bihi faqad ihtadaw. Tọ́lọ́nù Ọlọ́run sọ̀rọ̀ àwọn kèfèrí, àwọn Yahudi nínú àyà tí ń bọ̀ nínú Suratul Baqara yìí. Olúwa wá sáré pàkíyèsí pé kò sí nǹkan kan tẹ́ fi yàtọ̀ fáwọn tá ń wí o, òun ni pẹ́yìn gbà fọ́lọ́run àtànẹ́bí sallallahu alaihi wasallam. A treat yín in a special way pé yàtọ̀ sáwọn. Kí lẹ fi yàtọ̀? Òun ni pẹ́yìn ní la ilaha illallah Muhammadun Rasulullah. Tọ́ bọ́bá wá sí táwọn náà bá padà kó ń bí jẹ́ wà ní táwọn náà wí la ilaha ńkọ́, faqad ihtadaw, àwọn náà mọ́nà wọ́n di bí yínú tí ń jẹ́ Ìsìlámù. Ibi wọ́n ti bíyàn, ẹni ó bí ìran rẹ̀ kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹni Ọlọ́run bá fọ̀nà mọ́ o, kò sì ní nǹkan kan ṣe kọ́dà bẹ́yàn jáde ńlé mọ̀nà bóun bá sọnù. Gbogbo ẹ̀ náà ni àpẹẹrẹ ń bẹ ńlẹ̀ fún wa. Bá a mọ gbogbo ẹ̀, ẹ bá gbọ́tàn tọ́lọ́run sọ fún wa nínú Al-Qur'an al-Karim. Annabi Nuhu, annabi Ọlọ́run, kèfèrí lọ́mọ rẹ̀. Ọlọ́run yọ yíò náà, ọyọ dúdú nínú kíni, nínú funfun. Abu Jahali olórí kèfèrí, ọmọ rẹ̀ Ikrima aṣáájú wa nínú Ìsìlámù, Ọlọ́run yọ dúdú nínú, ọyọ funfun nínú dúdú. Ẹlákùn ẹjá kẹ́kọ̀ọ́ yìí ká sinmi tanra wa. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam níjọ́ tí ó tiẹ̀ wá la ọ̀rọ̀ yìí mọ́lẹ̀, ó sọ categorically pé man abta'a bihi amaluhu lam yusri' bihi nasabu. Man abta'a bihi amaluhu lam yusri' bihi nasabu. Ẹni tí ọwọ́ rẹ̀ bá fà sẹ́yìn, ìran rẹ̀ ò ní tiwájú o. Ọ̀rọ̀ ńlá ni o. Ẹni tí ọwọ́ rẹ̀ bá ní kó lọ́ra, ibi wọ́n ti bí ò ní pé ó yára o. Òun ló jẹ́ ká Ànábì kò fi bò sallallahu alaihi wasallam. Ànábì tó pọmọ bíbí inú rẹ̀ tó fẹ́ràn jù, ọ̀kan ṣoṣo tó kù náà nù. Ẹ́ ìgbà tí èèyàn ń pé ojú mi ni, bẹ́ẹ̀ ni Fatima rí lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Torí gbogbo ọmọ tá Ànábì bí, Fatima nìkan ló gbẹ̀yìn ẹ̀, gbogbo àwọn yòókù fúnra rẹ̀ ló gbé wọn sìn. Ànábì fẹ́ràn Fatima púpọ̀ radiyallahu ta'ala anha, òun náà sì fẹ́ràn bàbá rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Tọ́ òun ti bá Ànábì ti fẹ́ràn Fatima tó yìí, òdodo yìí Ànábì sọ fọ́mọ bíbí inú rẹ̀ o. Wọ́n lá Ànábì pé Fatima ń jọ kankalẹ̀ ń sọ báyìí fún pé ya Fatimata binta Rasul la amliku laki minallahi shay'a salini min mali ma shi'ti. Rí ọmọ mi Fatima, ló ti mọ̀ tí mo ní mà nínà, èmi náà ní dúkìá bó ti lè wó kéré mọ́, ntọ́ bá wù ọ́ béèrè ń bẹ́ kí n fún ọ, ẹ̀tọ́ rẹ ni o. Àmọ́ orí láàrin iṣẹ́ tó bá ṣe àti ntọ́ pàdé lọ́dọ̀ Ọlọ́run, agbára mi ò ká o. La amliku laki minallahi shay'a. Ta ni ń sọ báwọn? Ànábì Ọlọ́run. Ẹ ń sọ fún ta ni? Ọmọ bíbí inú rẹ̀ tó fẹ́ràn. Torí náà ẹ dákun, àwọn ẹ̀kọ́ ní nínú gbèsè ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Iṣẹ́ ọwọ́ yàn ní tọ́ka abolè yóò tò sí, pàtàkì jùlọ bá dọ̀rọ̀ alkiyama. Ọ̀rọ̀ bí wọ́n ti bíyàn kò gbéyàn wọ àlìjẹ́nà. Ọ̀rọ̀ àwọn tí wọ́n bíyàn kò torí ẹ̀ sọ̀yàn dọmọ náà.
Kọ́dọ̀ ọ̀rọ̀ ọkọ téèyàn fẹ́ kéèyàn má tán rẹ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run fi kalẹ̀ léwa gba àwọn ìyàwó àfa ń bo ìyàwó ànábì Ọlọ́run ńkọ́? Ànábì Nuhu alayhi salatu wa salam, àbí kìí ṣe ìyàwó àfa, ìyàwó ànábì Ọlọ́run. Nígbàtí ó tẹ̀lé àti Ọlọ́run, iṣẹ́ tọkọ rẹ̀ ń jẹ́ ọ̀wọ̀ ń létí. Nínú àwọn tó ṣòfò lọ́wà, nínú àwọn èrò náà níyàwó ànábì Nuhu. Torí náà ẹ dákun, ẹ jẹ́ kí ká kọ́ àwọn ẹ̀kọ́ wọ̀nyí. Ẹ sì wo ìyàwó Fìràúnà ńkọ́, gbogbo ẹ̀ lọ́lọ́run fẹ́ kọ́ lélẹ̀ fún wa. Fìràúnà ọba kèfèrí, ìyàwó rẹ̀ Asiya nínú àwọn ìyàwó alálìjánnà. Ẹ dákun, kí ló tún kù? Ọlọ́run fàpẹẹrẹ tí lọ́kọ láya òfin lélẹ̀, fàpẹẹrẹ bàbá sọ́mọ òfin lélẹ̀. Anabi Ibrahim alayhi salam ó ní pé bàbá rẹ̀ pé yá abati, wọ bàbá mi tẹ́ jókòó tí yóò wúlò. Nígbà bàbá ọ̀gbọ́n kọ́, Ọlọ́run ó pín ọ̀rọ̀ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Anabi Ọlọ́run túnú ẹ̀rí pé ti bàbá sọ́mọ, tọmọ sí bàbá, tọkọ sí ìyàwó, tìyàwó sí ọkọ. Láwà pé tàfà sọmọ kéwú láti bo síbo. Gbogbo ẹni tí ànábì ṣe wáàsí fún ọmọ kéwú ànábì ni, ṣé gbogbo wọn lọ́lá? Gbogbo wọn kọ́. Àwọn àlùfáà ní gbogbo ẹni ó wáyé lẹ́yìn ìgbà tọ́lọ́run ti gbá ànábì dìde, fa huwa min ummati Muhammad, inú àlùmọ̀ ànábì ni. Àmọ́ àlùmọ̀ méjì ní bẹ, ummatu da'watin wa ummatu ijaba. Àwọn kan bí tí wọ́n mọ̀ ní pé wọ́n gbọ́ wọn dáhùn, àlùmọ̀ làwọn náà ọlọ́mọdé wọ́n wà ní orú yìí ni. Ọmọ bàbá pé àwọn àfáà wa ọmọ kéwà ànábì ni wọ́n gbọ́ wá sí létí látẹnu ànábì. Kò sí aláǹgbé olùgbèfọ̀ àbíbò wọ́n ń pè ẹ́ tí ń tú ọ̀rọ̀ láàrin àwọn àtànábì, wọ́n gbọ́ Lárúbáwá ó yé wọn. Ọ̀rọ̀ àwọ̀ ọmọ tọ́lọ́run yóò sí lọ́rọ̀ wọn, èdè tá ànábì ń sọ làwọn náà ń sọ ni wọ́n ń gbọ́. Àmẹ́ni Ọlọ́run ò fi mọ̀nà kọ̀ mọ̀nà o, ẹni ó ṣagídí ọba ara rẹ̀ ń bi tí ó tọ́ sí o. Torí náà ẹ dákun, ẹ jẹ́ á wo ẹ̀kọ́ ńláńlá yìí. Ikrima ibn Abi Jahali àgbẹ̀ radiyallahu anhu. Abu Jahali bàbá rẹ̀ sì ní òun ni mo ní wọ́n ń pè ní Fir'aunu hadhihi al-ummah. Bí Fir'auna ti jọ́ga kèfèrí nínú ọjọ́ Ànábì Musa, bẹ́ẹ̀ l'Abu Jahali náà jẹ́ kíni ọ̀gá kèfèrí nínú ìjọ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Torí náà Ikrima ibn Abi Jahali ni Ànábì ni ó jẹ́ àmírù aláṣẹ àwọn tí ọ̀ràn lọ́jọ́ yìí. Wàkílà Al-Imam Ibn Kathiri nínú riwaya míì, gẹ́gẹ́ bí tí mo wí fún yín pé gbogbo táwọn bá gbọ́ ni wọ́n document. Àwọn kan ní àà lọ́jọ́ yìí kìí ṣe Ikrima lànàbì fi ṣe ọ̀gá wọn, ẹni ó fi ṣọ̀gá wọn ní kíni Mikrazun ibn Hafsin radiyallahu ta'ala anhu. Falam yakun baynahum qitalun. Jíjáde tí wọ́n jáde ń jọ yìí náà, gẹ́gẹ́ bá ti kà á níbi tí ìjáde tí Ànábì rán Hamza àtàwọn kan, àwọn náà jáde, ǹjẹ́ wọ́n padà jà? Wọ́n padà jà. Àmẹ́kọ́ lélẹ́yìn fún wa, tòun ti pé wọn ọ̀jà náà, àníyàn pé àsákọsẹ́sà Ànábì lẹ́nu, ó ní á jáde, a sì jáde, ó kọ wọn parẹ́ dòní. Torí náà gbogbo téèyàn bá láníyàn dáadáa tó jáde nítorí tọ́lọ́run pé lọ ṣe nǹkan báyìí, inú àánú Ọlọ́run ni pé kọ́dà bọ́ọ̀ bá ṣe nǹkan ni mọ́ gbà ládàá rẹ̀. Ẹni ọgbọ́ pé wọ́n ní nǹkan báyìí, wọ́n ní ká àwọn mùsùlùmí, wọ́n ní àwá ṣe, wọ́n ní bísmìláì ó ti yá. Ńgbó sì dójú ọ̀nà, wọ́n ní Ọlọ́run ti yanjú rẹ̀, wọ́n ti kò ní ìdìmọ́. Ńgbó ti jáde pẹ̀lú àníyàn dáadáa ni Ọlọ́run kọ́ ládàá fún. Torí náà ẹja máa mẹ́lẹ́yìn náà, ẹja ara wọ́n máa yá ṣiṣẹ́ tọ́lọ́run. Oore tó pọ̀ lọ́wọ́ àǹbìkára yẹn ọmọ ẹ̀yá, má máa fà tìkọ̀tìkọ̀. Jára rẹ̀ ọmọ ẹ̀yá gbogbo ìgbà tí wọ́n bá pè ọ́ sí tọ́lọ́run, oríire là á ṣe ń bẹ̀ o, ọlọ́mọṣà ṣe wá lóríire. Torí náà lọ́jọ́ yìí náà ìjọ padà ṣẹlẹ̀ láàrin àwọn àti àwọn ọ̀tá, àwọn Kùrẹ́ṣù tí wọ́n lọ pàdé. Ìlà ẹnu àyàfi kan tí ń bẹ ń bi ti báàthù Ubayda yìí ni pé illa anna Sa'd ibn Abi Waqqas rashaqa al-mushrikina yawma idhin bisahmin fakana awwala sahmin rumiya bihi fi Fi sabilillah. Nígbàtí wọ́n ń wọra wọn lókèrè nírí pé àwọn ọ̀tá ti wá ní, àwọn náà ń wá àwọn mùsùlùmí pé àwọn ọ̀tá ti wá ní, wọ́n ní Sáàdù ibn Abi Waqqas, a jẹ́ pé Sáàdù náà ń bẹ nínú àwọn tí Ànábì rán lọ́jọ́ yìí. Ẹ̀kọ́ kan bẹ ń bẹ eléyìí náà. Sáàdù ibn Abi Waqqas nínú àwọn àgbà sọ̀hábẹ́ ni. Bàbá ní a máa wo ipò àwọn sọ̀hábà bí wọ́n ti jura wọn lọ sí lọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ipò Sáàdù ju ti Ikrima lọ, ipò Sáàdù ju ti kíni Mẹ́kọ́rọ́sù lọ. Sáàdù bin Abi Waqqas min al-asharati al-mubashshirina bil janna. Nínú àwọn mẹ́wàá tí ń bẹ wájú ni Sáàdù bin Abi Waqqas. Kí l'Ànábì fẹ́ kọ́ wa ń bẹ̀ ni? Òǹkálukú ló níbi ó wúlò sí. Kìí ṣe dandan pé ńgbà mo ti mọ kéwú, èmi náà mo gbọ́dọ̀ lè jà. Ńgbà mo ti mọ kéwú, èmi náà mo gbọ́dọ̀ lè náwó. Ọlọ́mọ lè tó bẹ́ẹ̀. Ibi tí òǹkálukú bá fit là máa lò wọ́n sínú Ìsìlámù. Ẹni àbá sì wá lò kọ́mọ́ torí wọn wá rí mi ńlẹ̀ ni, àbí sọ wá dáa jù mí lọ ni, kò túmọ̀ pọ́ dáa jù ọ́ lọ. Ẹ̀wẹ̀lẹ̀ yìí nísìn kò rújú. Ipò Sáàdù bin Abi Waqqas láàrin àwọn sọ̀hábà ọlọ́nkọ́ yọ́nú sí gbogbo wọn. Ó jìnà síbi táwọn Ikrima wà, ó jìnà síbi táwọn kíni Mẹ́kọ́rọ́sù ibn Hafsin, ọlọ́mọsáàsẹ̀ àlékún yọ́nú rẹ̀ fún gbogbo wọn. Àmọ́ láyé bẹ́ẹ̀ ni àwọn tó wúlò lànẹ́bí náà yìí ẹ lídì ọ̀rọ̀ ọjà lápé. Èèyàn lè já àfá, ó lè jó ní mímọ́, àmọ́ kò ní mọ̀ ń pa bó là á sá ńgbà tó yẹ ká fara pamọ́, ńgbà tó yẹ ká pẹ́ káwọn èèyàn jáde, ńgbà tó pẹ́ àìní sùúrù, ẹ farabalẹ̀ nínú òkun ni ẹja rìn. Gbogbo eléyìí ló lẹ́kọ̀ọ́. Torí náà ẹ dákun, ẹja mọ eléyìí náà. Kìí ṣe pé ńgbà tẹ́mi ti wá ní nǹkan kan báyìí, àbí ńgbà mo ti wá dàgbà, èmi ẹsẹ̀gbẹ́ wọn, èmi náà ni wọ́n gbọ́dọ̀ máa ní ọ̀hún. Ó lè wáyé ńgbà míì, ẹni tí ò lọ́lá tó ọ, ẹni tí ò dàgbà tó ọ, ẹni tí ò nímọ̀ tó ọ, bọ́bá ipò òun lọ mọ tí wọ́n fẹ́ ṣe ń jọ́ náà, òun náà ni ó jọga ọ tẹ̀lé ni. Ní tí ń jẹ́ pé èèyàn gbọ́ lọ́n gbọ́ tẹ̀lé Ànábì náà nù, sallallahu alayhi wa sallam. Inú tí ó tún fi lé ìrìnlẹ̀ ni pé wọ́n ní àwọn tá Ànábì rán lógun kányìn, tá Ànábì ọ̀ràn mi ìmọ̀tọ́lọ̀ fi ní títán dé, kọ́dà àwọn èè jáde, wọ́n múra, wọ́n ń palẹ̀ mọ́ ní títán dé bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Òun ni wọ́n ń pè ní Jaishu Usamata ibn Zaid. Ta ló fi sọ̀gá wọn jọ náà? Usama ọmọ Zaid. Zaidu gan ọmọ ni lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Torí Zaidu gan ni wọ́n ń pè ní Zaidu ibn Muhammad. Torí ẹ̀ láyà fi sọ̀kalẹ̀ bí a ẹ má pẹ̀ nìkan ní ó kọ bàbá tí èso òun ló bí mọ́, lórí Zaidu láyà ti sọ̀kalẹ̀. Ọmọ tí Zaidu tún wá bí ẹ̀ mọ́ bí ó ti kéré mọ́ láàrin àwọn ẹgbẹ́ bàbá rẹ̀. Usama l'Ànábì fi sọ̀gá àwọn ọmọ ogun jọ náà. Ó ní tá Ànábì rí lára ẹ̀ sallallahu alaihi wasallam. Wọn láwọn àgbà sọ̀hábà ń bẹ nínú Jésù náà jọ náà. Torí náà kẹ́yìn wọn jẹ́kọ̀ọ́ fún wa níta bá nínú lànà Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Èyí wọn ò pọ́ lọ́lá jù ọ lọ, ibi òun wúlò sínú. Òun ni Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah ló fi kọ̀rọ̀rọ̀ rẹ̀ nínú tírà àwọn ńláńlá ni Manhaju Sunnati Nabawiyya fi naqdi kalami Shi'ati al-Qadariyya. Inú ọ̀rọ̀ ránran táwọn Ṣíà ń sọ ńgbà tí Ibn Taymiyyah ń pè làákàyè wọn wá lé pé ẹsẹ̀ làákàyè. Àlílọ́tọ́ sí, àlílọ́tọ́ sí, ńgbà tọ́lọ́run ò sì wá pòun lọ́kàn kọ́, àpé ọ̀tọ́ sí. Ibn Taymiyyah wá ní ẹsẹ̀ làákàyè, bọ́ bá wọ mọ́sálásí nísìnyí, ọba àwọn èèyàn wọ́n ń kí jàmá. Fúnra rẹ̀ wọ́n náà rí gbá inú àwọn tó tó ń sáfù wájú yìí, eléyìí mọ kéwú jù mọ́mù lọ. Ibn Taymiyyah ní bọ́ bá fẹ́ nírun ta lọ tẹ̀lé. Ọwọ́ mọ́sálásí nísìnyí, for whatever reason, ìmáàmù kan ní kírun, ẹni ọmọ kéwú jù lọ ń bẹ ní inú sáfù. Ta lọ́ mọ fìrun tiẹ̀ kọ́ sí tọ́ bá fẹ́ nírun? Òun ni ìmáàmù ẹni wọ́n yàn náà ni. Qala Ibn Taymiyyah yajuzu aw tajuzu imamatul mafduli lil fadil. Ẹni tí ọlọ́lá tó yẹn lè jẹ ìmáàmù fún yẹn. Wọ́n nínú ẹ̀rí rẹ̀ ní pé Ànábì kírun lẹ́yìn Abdurrahman ibn Awfin radiyallahu anhu. Ẹ dákun, só rújú pé Ànábì ẹsẹ̀gbẹ́ Abdurrahman ibn Awf àti gbogbo ẹ̀dá yòókù? Àmọ́ síbẹ̀, ó ṣẹlẹ̀ rí lójú ayé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ànábì kírun lẹ́yìn ẹ̀. Torí náà ẹ dákun, ẹ jẹ́ á kẹ́kọ̀ọ́ ilé yìí. Sa'du bin Abi Waqqas ń bẹ nínú àwọn tí Ikrima kó jáde.
Wọn ó sì máa gbọ́rọ̀ sí Ikrima lẹ́nu nígbà pé bá Ànábì ti tó nù. Ó sì nídìí tá Ànábì fi ní Ikrima, ìwọ lọ tọ́ sí irúṣẹ́ báyìí. Káwa náà máa mọ̀, ká sì máa lò ó nínú ẹ̀kọ́ tó dáa, nínú ìlànà dáadáa tá a kọ́ lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ní jọ́ yìí Sa'du bin Abi Waqqas òun wá ta ọfà kan, níta ọfà tí ó bá ẹnì kankan, àmọ́ sẹ́mọ̀ kí èèyàn máa ta ọfà tí yóò fi dẹ́rù bà yẹn gbà mí pé wọn ò wá lọ́wọ́ lásán o, ọta sọ́nà ibi táwọn ọ̀tá yìí wá. Fakana awwala sahmin rumiya bihi fi sabilillah. Èyí náà sì wọnú tàn ìgbé àkọ́kọ́ pé yẹn ọkọ̀ ta ọfà sójú ọ̀nà tọlọ́hun, òun lèyí tí Sáàdù ta yìí ló fi wà ní wọ́n bá bíyàn níbèrè nísìnyí pé ta ń kọ́ ta ọfà nù jihadu rí láyé nínú àlùmọ́ anábùwà Muhammad sallallahu alaihi wa sallam, wa huwa Sa'adun ibn Abi Waqqas radiyallahu ta'ala anhu. Wa farra yawma idhin min al-kuffar ila al-muslimin al-Miqdad ibn Amr al-Kindi wa Utba ibn Ghazwan radiyallahu anhuma. Inú ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ń jọ yìí tá a sì gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ ń bẹ. Ká máa fáwọn èèyàn ní excuse, Ọlọ́run nìkan ló mọ̀ tí ń bẹ nú èèyàn táwọ̀ ọ̀ma. Àṣẹ́nú àwọn tí wọ́n jáde tí gbogbo àwọn Sáàdù ń wò pé àwọn ọ̀tá ní, táwọn Ikrima ń wò pé àwọn ọ̀tá Ọlọ́run ní, àṣé mùsùlùmí ń bẹ lára wọn. Kọ̀rọ̀gbọ́n dá ni ló fi tẹ̀lé wọn wá, kò tẹ́ lọ́rùn. Nígbà wá di pé ní àwọn ọmọ ìyá mi ní tòsí yìí, fara wọn bá sá kúrò ní àwọn méjì lọ sábẹ́ kúrò láàrin àwọn kèfèrí tí wọ́n jọyìn àwọn mùsùlùmí pé ara wa nìyín, nahnu maglubuna ala amrina, agbára wọ ká wọn ni, àwa wò pé bàbá dàbí ọgbọ́n tá a tẹ̀lé wọn wá, àárẹ̀ ẹ̀yìn èèyàn wa darapọ̀ mọ́ yín. Àwọn méjèèjì tí Ọlọ́run ní wọ́n ráyè sá kúrò lọ́dọ̀ àwọn kèfèrí ńjọ́ náà tí wọ́n bọ́ sínú sáfù àwọn mùsùlùmí, àwọn ní al-Miqdadu ibn Amr al-Kindi radiyallahu anhu àti Utba ibn Ghazwan radiyallahu anhu. Torí náà eléyìí náà ẹ̀kọ́ ni fún wa. A lè máa wo nǹkan míì ńgbà míì, ó lè yàtọ̀ fún báwa tí ń wò. Àwọn ń wò, wọ́n ń wò pé gbogbo àwọn ọ̀tá làwọn tó wáyìí. Àsẹ́ni tí kò sì lágbára ní ń kírun ń kọ̀rọ̀, ń sin lọ́hun rẹ̀ jẹ́jẹ́ tí wọ́n mọ̀, àṣẹ ń bẹ lára àwọn jọ náà. Òun ló fi jẹ́ pé ní ẹ wo Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wọ́n wà lójú ogun jọ kan, àwọn kèfèrí wọ́n sẹ́ni tí wọ́n lè rí ṣe lọ́sẹ́nu mùsùlùmí, wọ́n pẹ́ni tí wọ́n lè pánú àwọn mùsùlùmí. Ó wá di pé ọ̀kan nú àwọn sàhábà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run wá ní kóun náà ká kèfèrí kan mọ́bì kan tó gọ sí pé á ọwọ́ mi tẹ ìwọ náà, torí bí wọn náà lọ bá kọ́ rí mi, ìwọ náà fẹ́ pa mí, ó fẹ́ ṣe mí sùtá ni, ní tí ń jógun nu o. Ló jẹ́ ó jẹ́ pé ní ẹja gbàgbọ́yé rẹ̀, ìdájọ́ àwà lógun ó yàtọ̀ fún ìdájọ́ àsí lógun. Bàbá sínú ogun àyọ́lẹ̀ pààyàn ìwọ̀ nínú ṣẹ̀ríà, ìwọ̀ nínú Islam. Bí ẹ máa sọ wọn kí wọ́n fi dé, tí èsì pé declare pé à ń jà. Ànábì lẹ́ni ó bá pa man qatala mu'ahada, ẹni ó bá pa ẹni tádéhùn bẹ láàrin wa tí èsì pé tí jà, àdéhùn gbọ́dá ẹ ṣe tí wà wá náà ṣe tí yín, àmọ́ àmọ́ jọ gbé lálàáfíà o, tí ń jẹ́ mu'ahadu nù. Ànábì lẹ́ni ó bá parọ́ ẹni bẹ́ẹ̀, lam yarih rahihatal janna, kò ní gbóòórùn àlìjánná bèlè yọ wọ̀. Ìsìláàmù nù. Yàtọ̀ fún kọkókọ táwọn mẹ́ ń sọ. Gbogbo bí tẹ́ bá gbọ́ pé àwọn mùsùlùmí náà ń pààyàn, wọ́n gbégun ojú ìjànú, àwọn náà fẹ́ pa mùsùlùmí ni. Ìyàtọ̀ ń bẹ nínú méjèèjì. Mo ní tòun tí bẹ́ẹ̀ ti wá wà lójú ìjà yìí náà, arákùnrin yìí ń gbò orí tí sọ̀hábẹ́ yìí yọ idà lọ́ba ní ashhadu an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah. Sàábẹ́ yìí ò wulẹ̀ gbé dà kalẹ̀ mọ́, ó gbélé lérí bẹ́ẹ̀. Yà ashhadu an la ilaha illallah ńgbà tó rí dá. Sẹ́mọ̀ pé ọjọ́ bẹ́ẹ̀ lóòótọ́.
Ẹni ó jáde wójú ogun tóun náà ń sọ ẹni tí ó pa nù mùsùlùmí, ọwọ́ wá fẹ́ dùn, ọ wá ní ashhadu alla ilaha illallah wa anna Muhammadan Rasulullah. Nígbà Nábì gbọ́ sallallahu alaihi wasallam, kí là Nábì wí? Ntẹ́ fi máa ti ń jẹ́ Ìsìláàmù nù yàtọ̀ fún táwọn míì ń tú lọ. Ànábì ní aqataltahu ba'da an qala la ilaha illallah. Ó sì pa lẹ́yìn ìgbà tó ní la ilaha illallah. Sọ̀hábí yìí pé innama qalaha ta'awudha, ọkàn wí kọ́ bá bọ́ lọ́wọ́ dání. Ànábì ní halla shaqaqta qalbahu, sọ lágbáyà rẹ̀, ọmọ pé tó fẹ́ wí, ọmọ pé kò fẹ́ wí. Sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam. Bá Ànábì ti rí nu, Ànábì fún yàn lẹ́skíùsì tó dọ́ba, èyí ń là káyọ ọmọnìyàn, kò yẹ kó tọ́ sí ẹskíùsì lóòótọ́. Wọ́n ń wá bó ti ọwọ́ wá fẹ́ tẹ̀ ọ́, sẹ́mọ̀kọ́rọ̀ rẹ̀ dàbí fèrè àwọn nínú amantu billadhi amanat bihi banu Israila ńgbà tó rí kú. Àmẹ́ wò dájọ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Sọ̀hábì Ànábì tí ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, mo rò pé Khalid ibn al-Walid náà ni, kọ́dà ní riwaya kan ní ìbínú tá Ànábì bí sí òun, òun fẹ́ tàn máa kọ́ jẹ́ pé ní òun ìgbà Ìsìláàmù ìjọ́hun lòun ṣẹ̀ṣẹ̀ gba Ìsìláàmù, bóyá Ànábì ọba fojú àánú rẹ̀ wò ìbínú ipọ̀. Ànábì yíjú padà sí òun púpọ̀ bí ìgbà tóun ṣe nǹkan míì tó ṣe kíní tó jù báwọn lọ ni. Wọ́n là Ànábì wọn kọ́dà wọ́n là nínú riwaya kan wọ́n là Ànábì ń wí léraléra pé aqataltahu ba'da an qala la ilaha illallah, ó sì pààyàn lẹ́yìn ìgbà tó lóun jẹ́rìí pé kò sọ́ba kan àfọlọ́hun lójú ogun ni o. Kọ́dà ẹni ó jáde kóun fẹ́ jánu. Torí náà bí Ìsìláàmù ti rí nù, yàtọ̀ fún ọkọ̀ táwọn míì ń sọ. Àwọn eléyìí náà wọ́n jáde pẹ̀lú àwọn kèfèrí ńjọ́ náà. Nígbà wọ́n sì rí ààyè wọ́n sá kúrò láàrin wọn. Àrá àwọn mùsùlùmí wọn ó lé wọn padà náà pé à ń bo ọ̀fẹ́ wá dàrin wa rúkọ́. Torí náà ẹ dákun, ẹ jẹ́ á máa bá àwọn èèyàn lò pẹ̀lú tí wọ́n bá fi hàn, ẹ jẹ́ á fi kọ̀kọ̀ wọn lẹ̀ pẹ̀lú kíni, pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run kó mọ́sá àsàmànà wa. Fakana hadhani al-ba'thani awwala rayatin aqadaha Rasulullahi sallallahu alayhi wa sallam. Al-Imam Ibn Kathir ní ba'thu Hamza yìí, ríran tá Nábì rán Hamza àtàwọn ọgbọ̀n kan tó rán, àtẹ̀yí tó rán Ubayda bin al-Harith yìí, àwọn méjèèjì yìí là kọ́kọ́ pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam yóò kọ́kọ́ gbé àsíá ogun léèyàn lọ́wọ́ nínú Ìsìláàmù, wọn láwọn méjèèjì yìí ni o. Walakin ikhtulifa fi ayyihima kana awwal, ẹnu yapẹ́ ẹnu díẹ̀ tí ń bẹ láàrin àwọn olùkọ̀tàn òun ni pé ṣé báńsù Hamza lọ ṣáájú ni àbí ti kíni Ubayda ibn al-Harith ibn al-Muttalib. Wakila innahuma kana fi sanati al-ula min al-hijra. Inú ọ̀rọ̀ tí a rí lákọọ́lẹ̀ ni pé wọ́n ní ọ̀dà àti kíní àti kejì wọn, àmọ́ ìtọ́ ṣáájú àmọ́ ìtọ́ kányìn, àmọ́dún kan náà làwọn méjèèjì, kọ́dà ọdún àkọ́kọ́ lẹ́yìn tá Nábì ṣe hijira ni. Ìyẹn ni pé wọn ti ẹ̀fà Nábì lára balẹ̀, ẹ̀dún àkọ́kọ́ tá Nábì kó Mákà tó dé Madina, nígbà náà lọ̀rọ̀ ajagun ti ṣẹlẹ̀. Wa huwa qawlu Ibn Jarir at-Tabari, eléyìí lọ́rọ̀ tí a gbà fà nínú àwọn àlùfáà tí máa kọ́tàn. Bẹ́ẹ̀ náà ni wọ́n bí tafsiru, kọ́dà wọn a máa lóhun ní imamu al-mufassirin, imamu al-mufassirin, imamu àwọn àlùfáà ní tafsiru, òun ni al-imamu Muhammad ibn Jarir at-Tabari alayhi rahmatullah. Wallahu ta'ala a'lam. Al-imam Ibn Kathir ní ọlọ́lọ́wà mọ̀ tí ọfẹsẹ̀ rìn lẹ̀ jù, èwo ló ṣáájú nínú méjèèjì, èwo ló kányìn. Àmọ́ bí mo ti wí fún yín, gbogbo àwọn eléyìí ńgbà tí èsì pé ọ̀rọ̀ ẹ̀sìn kan àbọ̀rọ̀ bá ti sin lọ́hùn kan ni ó yàtọ̀ bí léyìí bá ṣáájú àbẹ́lẹ́ yìí sẹ́yìn, ọ̀rọ̀ ọ̀tàn lásán leléyìí, kò kìí ṣe ń tà máa wo kókó mọ́. Kò bá jẹ́ báńsù Hamza lọ ṣáájú, kò bá jẹ́ ti Ubaida, kò ní nǹkan kan tó fẹ́ ní ṣe ń pa bó là á sin lọ́hùn tí ó wà yàtọ̀. Torí náà ọlọ́nkọ́ mọ́sá san àwọn àlùfáà ní ẹ̀san dáadáa, àtàlẹ́ Imam Ibn Kathir, àtàlẹ́ Imam Tabari àti gbogbo àwọn àlùfáà Wọ́n ṣe wàhálà táwa ń jọrọ rẹ̀ lónìí, àtàwọn àfá àgbà. Àwọn àfá àgbà làwọn wo? Òun làwọn sọ̀hábí Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo ẹni tó bá lóun já àfá lónìí àti lánàá, ọmọ kéwú àwọn sọ̀hábà ni o. Bí ọba mọ̀ bẹ́ẹ̀ kọ́ lọ mọ̀ o. Gbogbo ẹni a bá ń pọ́n lé pé wọ́n nímọ̀, wọ́n mọ̀ kéwú kíni? Kéwú kíni? Kéwú ti ṣètọ́ ní àbí kéwú tọlọ́hun? Tó bá pé kéwú tọlọ́hun kò sójú èmi àtẹ̀yin o. Kò sójú gbogbo ẹni ó gbé ayé lọ́dún 100 ọdún sẹ́yìn, 2, 100, 3, 4, 5, 6, kò sójú ẹnìkan. Àwọn kan ló sojú ni wọ́n gbà kalẹ̀ ni wọ́n wá ń gbé fáwọn tó dé, làwọn náà ń gbé fáwọn tó dé. Gbogbo ẹni ó bá mọ kéwú kan lónìí tí wọ́n ń pọ́n lé pa àfáà ni, ọmọ kéwú àwọn sọ̀hábí Ànábì ni o. Gbogbo ẹni èèyàn bá sì kọ́ ń kéwú, ó dìsáàbù àdúrà rẹ̀. Eré kọ́ ni tẹ́rí táwọn àfáà ti kọ̀rọ̀rà láti jọ́ ń pé bẹ́ẹ̀ bá ti gbọ́ tí wọ́n dákọ sọ̀hábí kan máa pé radiyallahu anhu, lọ́mọ́sá yọ́nú sí wọn, sàlékún yọ́nú rẹ̀ sí wọn. Torí náà, bọ́ bá pé kéwú tọlọ́hun, kọ́dà bọ́ jẹ́ Al-Qur'anil Karim, ta ló jẹ́ mọ̀ pé Al-Qur'ani wí báyìí? Àwọn sọ̀hábà yìí náà ni. Kò sí sọ́ọ̀sì míì nígbà tí ò ti sojú tiwa ni. Àwọn tó sojú náà wọ́n gbà kalẹ̀ ni wọ́n wí fún wa. Ọlọ́mọ́sà bá wa sàlékún yọ́nú rẹ̀ fáwọn sọ̀hábà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. هذا والله أعلم، وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. Naam. Tí béèrè bá wà.
Jazakumullahu khairan.
Wa iyyakum.
Àwọn tí a bá ní ìbéèrè. One, two, three, four.
Jazakumullahu khairan.
Wa iyyakum.
Ẹ dákun, ẹni tí ó fẹ́ Ahlul Kitab.
Naam.
So tí a sì mọ̀ pé àwọn Ahlul Kitab wọn kì í múra dáadáa.
Wọn kì í Naam.
pé wọn múra dáadáa. So ṣé tàbá rẹ́ni tó á sọ pé ẹni yìí pé dẹ̀yùsì, ṣé Pé dẹ̀yùsì.
Pé kí ni? Naam.
Pé ṣé ó tọ́?
Ta ni wọ́n pè ń dàyúsù, ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin.
Torí pé ó fẹ́ Ahlul Kitab.
Ó sì mọ̀ pé àwọn Ahlul Kitab kì í múra dáadáa.
Aha, ok. Ìtumọ̀ dàyúsù ni ẹni tí ò lówú la. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní àntọ́lọ̀ ń kọ mọ́ gbogbo èèyàn, tó bá sì wà léèyàn tí nǹkan mi ò tí tọwọ́ bọ̀ làákàyè rẹ̀. Nǹkan tọwọ́ bọ̀ làákàyè èèyàn pọ̀ lónìí. Ọ̀làjú lẹlòmí ó lóhun lajú. Ìrankíran lẹlòmí wò ló fi wá di pé ntọ́ ya gbé pamọ́ ńgbà tí ń rí ń ta gbogbo ìgbà, kọ̀ wá níyì mọ́. Gbogbo yìí ń yàtọ̀ fún tọ̀bíà nature ọmọ Ànábì Adama. Nature ọmọ Ànábì Adama ni kí ọ̀rẹ́ nìkan tí ń ṣe bákan pẹ̀lú ìyàwó òun tí è sọkọ rẹ̀ kárọ̀ tagbá sí òsí. Gbogbo ẹni tí bá ti ń gbẹ̀yẹn kí lèyìn wá ṣe? Ó pàdé ìyàwó, ọ̀rẹ́ méjì pàdé lójú ọ̀nà, ìyàwó lọ́kọ́ fàyà sọ ọkọ, "Dádì kíní." Òun náà wá ń rẹ́rìn. Ànábì, ní táwọn àwọn tá Ànábì ń pè ń dàyúsù nù o. Mo rò pé ntẹ́ni yìí wá wò ni pé irú ẹni yìí náà ọ̀rọ̀ rẹ̀ jọ bẹ́ẹ̀, torí ìyàwó rẹ̀ tí ó máa wá sí ọmú rẹ̀ kí gbogbo ayé, àbí yó máa wọ ṣòkòtò péńpé jáde gbogbo ntọ́lọ̀ ní ó bò, tí ara ọ̀ wá tàwọ̀ náà lódodo, dàyúsù lòun náà. Kọ́dà bọ́ jẹ́ Ahlul Kitabi ó sọ fún pé, ńgbò ti jẹ́ ìyàwó tèmi o, ara ń tọ́ ọgbà náà ni pé ó fẹ́ fẹ́ mi pẹ̀lú ẹ̀sìn mi. Inú ẹ̀sìn tèmi ni pé ntọ́ bá yẹ kémi nìkan máa rí, ìgbà kí gbogbo ayé ó máa rí. Èèyàn sọ bẹ́ẹ̀. Bí ó bá ṣe bẹ́ẹ̀, dàyúsù ni lóòótọ́. Kò sí owú tó yẹ wà lára rẹ̀, kò sí náà nù, kò dáa. Wallahu a'lam.
Assalamu alaikum warahmatullahi
Wa alaikum salam wa rahmatullah.
Dákun, ẹnìkan béèrè pé lọ́wọ́ mi pé bí tanker driver ni ẹni yẹn. Ó wá ní òun máa ń lọ sí Èkó, lọ sí Èkó, pé ṣé ìrun rákà méjì méjì tí a ní ká máa kí níbi ìrun, ṣé yóò máa kírun yẹn nígbà tó yẹ pé bí travel ló ti di bí iṣẹ́ tó ń ṣe ni àbí?
Náà. Ìbéèrè tí ó ṣe pàtàkì púpọ̀ ni. Inú ṣẹ̀ríà Islam, gbogbo ntọ́lọ́mbá ní a ṣe, Inú gbìyànjú àwọn àlùfáà oníṣẹ̀ríà, ọlọ́mọsá sàlékún kẹrẹ̀ fún wọn, kó sàlékún dáadáa àwọn tó kù lórílẹ̀. Òun ní para ṣẹ́ tí wọ́n ṣe kalẹ̀ táwa ń jọrọ rẹ̀, òun ni pé wọ́n wá gbìyànjú, wọ́n wá mọ̀ tá ń pè ní illatul hukmi, illatu al-hukmi dá. Kí ni ó fà á tí ìdájọ́ yìí fi rí báyìí? Torí pé Ọlọ́run èékàn dájọ́ kọ́mọ nídìí. Ọlọ́run tayọ ọba tí a kàn pé ọkàn tí ẹ̀ dá náà ni. Inú tí wọ́n máa wá wádìí, tí wọ́n ti máa wádìí rẹ̀, kódò mí ń bẹ Alkùránì náà ni ó fi hàn wá pé n tí mo fi pàṣẹ yìí báyìí báyìí ni. Wọ́n á pè ní illatun mansusa, ìlà tó ṣe pé ní nasu Alkùránì ló wà àbí nasu hadithi ni. Lápèjú Olúwa ní nígbà tọ́lọ́run sọ̀rọ̀ bí a ti pín àwọn owó kan tí ó fi circulate láàrin àwa mùsùlùmí, Olúwa ní ta fi ní ẹsẹ̀ bẹ́ẹ̀, kay la yakuna dulatan bainal aghniya'i minkum, torí kó má bàa dípẹ́ ẹnu àwọn olówó nìkan ní kíní yóò fìdí sí lọ́wọ́. Ìlà náà nù. Ọlọ́run sọ fún wa nù pé ìdájọ́ dáadáa yìí o, kí ló fà á? Ntọ́ fà á ni. Ìlà míì sì ń bẹ tá ń pè ní illatun mustanbatatun. Illatun mustanbat. Àwọn àlùfáà ni wọ́n fi ìmọ̀ wò gbá n tó dé tọ́lọ́run fi ní kí ìdájọ́ yóò rí báyìí ni. Ara illa mustanbata àpẹẹrẹ rẹ̀, òun ni lójú ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì ka àwọn nǹkan kan tó ṣe pé rìbá máa wọ̀, ìyẹn ni pé nínú téèyàn gbọ́dọ̀ fi pààrọ̀ ara wọn kí wọ́n jura wọn lọ, àfi wọ́n jẹ́ déédéé, ní wọ́n bá jẹ́rú kan náà. Níjọ́ tá Ànábì ó dákọ̀ yìí, Ànábì dákọ̀ gold, ó sì dákọ̀ silver. Kí ni ìlà tí ó fi dèèwọ̀ ká fi 1 gram gold ká fi gba 1.1 gold tí ò fi gbọ́dọ̀ lé? Ṣé nítorí tó jẹ́ gold ni àbí nítorí tó jẹ́ kíni silver ni? Àwọn àlùfáà ní bẹ́ẹ̀ kọ́. Ntọ́fà ni pé nítorí òun lọ represent currency ìjọ náà, owó tí wọ́n ná ń gbà wọn. Ìlànà mustanbata pẹ̀lú mọ̀ làwọn àlùfáà fi fà á yọ. Yá inú ntọ́ jẹ́ tó fi dà tó èèyàn gbọ́dọ̀ fi gold gba gold tí ó pọ̀ jù lọ. Kìí ṣe pé nítorí pé wọ́n ń pe léyìí ní gold, wọ́n ń pe tọ̀hún ní silver, but nítorí pé àwọn ni wọ́n dúó ń dúó kíni owó tí wọ́n ná ń jọ náà. Ara àǹfààní ká máa ìlà yìí ni pé nígbà tá a ná gold mọ́ lónìí ńkọ́, gbogbo ń tá a bá ná irú ìdájọ́ tà náà náà ni lòun náà gbà. Ló fi gbọ́dọ̀ fi 10,000 naira gba 10,100, kọ́dà bọ́ olówó kan tuntun, owó kan dọ̀tí, èèwọ̀ ni. Àfi ká máa ìlà yìí láàfi lè máa mọ kí ni ìdájọ́ tuntun, kí ni ìdájọ́ tuntun, kí ni ìdájọ́ tuntun. Torí náà ìbéèrè àlùfáà àti ẹ̀tí fẹ́ gbàgbé ìbéèrè rẹ̀ gan. Kí ni ìbéèrè ha dráìvà tí ń wa mọ́tò? Àwọn àlùfáà ní èyí tí ò rújú ní pọ́lọ́hun sọ́nú Al-Qur'ani pé faman kana minkum maridan aw ala safarin. Eléyìí náà illatun mansusa. Olúwa ló mọ̀ọ́mọ̀ sọ pé fa'iddatun min ayyamin ukhar, kí wọ́n sínú o, a máa bùn wọn láwẹ̀ o, báwẹ̀ bá tán wọ́n san, kí wọ́n ka iye ọjọ́ ni. Nítorí kíni Ọlọ́run sọ faman kana minkum idhan almaradu illa aw ala safar, as-safaru illa. Pé n ta torí ẹ̀ ní kẹ́ sínú ní àárẹ̀ àti kíni ìrìn àjò. Gbogbo n ta bá ti wá pè ní ìlà yìí kìí yàtọ̀ from one person to another. Ní tí ń jẹ́ ìlà ṣẹ̀ríà nù. Bọ́ bá ti di pé ń yàtọ̀, ọ̀tọ̀ ní ìlà bó ti rí lọ́dọ̀ àfá, ọ̀tọ̀ ní bó ti rí lọ́dọ̀ àfá, kò jẹ́ ìlà mọ́nu. Ìlà ni tó wà mundabita tó yẹ pé gbogbo ibi tá a bá ti rí ìdájọ́ ṣẹ̀ríà gbọ́dọ̀ tẹ̀lé ni, irrespective of ìlú tá a ti rí, irrespective of ààyè tá a ti rí, regardless of ẹni a rí lára ẹ̀. Ṣẹ̀ríà Ọlọ́run è yàtọ̀ pé ńgbẹ̀ tí wọ́n wá jára Ìlọrin, àbọ̀ wá jára Mẹ́kà, àbọ̀ jára Amẹ́ríkà, ṣẹ̀ríà Ọlọ́run máa yàtọ̀ báwọn? Kìí yàtọ̀.
Òun lọ́jọ́ jẹ́ pé ní sẹ́rí ntọ́lọ́ ń pè ní ìlà yìí, ntọ́ fẹ́ ló wí fún wa òun. Kí ló pè ní ìlà kéèyàn ó fi túnu nínú àwẹ̀? Òun ní sáfàrù, ìrìn àjò. Gbogbo tí ń bá ti ń jẹ́ ìrìn àjò, èèyàn lè túnu. Gbogbo tí ń bá ti ń jẹ́ kíni? Ìrìn àjò. Kọ́dà bọ́ jẹ́ ìrìn àjò ẹni tí ń wa típà lọ, àbí kí lẹni ń wa? Táǹkà. Tó ìgbésẹ̀ tí ẹ̀ tí ń senu. Onírìn àjò ni àbí kìí ṣe onírìn àjò? Onírìn àjò ni. Bọ́ bá nídìí rẹ̀, ẹ rí pé kìí ṣe dandan ni pé kí kọjá àwẹ̀ o. Ṣé gbọ́ yé bẹ́ẹ̀? Anas bin Malik radiyallahu anhu, onílẹ́gbẹ̀ẹ́ ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àwa náà máa rìnrìn àjò tẹ́ fi gbọ́ ṣẹ̀ríà ayé nu, kìí ṣe pé dandan ni bí èèyàn bá ti wá rìnrìn àjò torí pé tí ó padà san ni, òun ni kó wo èwo ní ọ̀rọ̀ òun lọ́rùn. Kó wo èwo ní ó ṣe kíni ní ọ̀rọ̀ òun lọ́rùn. Kó wọn rọ́jú, kó wọn gbààwẹ̀ ni, àbí kó wọn já, kó wọn padà san. Kò sí èyí téèyàn ṣe ń bẹ̀ tí ó bá ṣẹ̀ríà mu. Anas ibn Malik la máa rìnrìn àjò pẹ̀lú Annabi sallallahu alaihi wasallam. Wa minna al-muftiru wa minna as-sa'im. Ààrẹ ni tí ó máa gbààwẹ̀, ààrẹ ni tí ó máa jẹun, ẹnìkan sì búra wọn nù wa. Ẹ̀kọ́ nù, Anas lẹ́nìkan búra wọn nù wa. Ìyẹn ni pé ẹni tí ń gbààwẹ̀, kò ní máa wo ẹni tí ń jẹun pé ẹ̀yin yóò sá nìkan sí. Ìnira wo lọ́kàn nísìnyí tó òfin Ọlọ́run ló lò. Ẹni tí ń sì ń jẹun náà kò ní máa yọnu sáwọn tí ń gbààwẹ̀ pé àṣejù tí ń yìí sá pọ̀. Ọlọ́run lóhun yọ̀ǹdẹ́ tún kí àwẹ̀ mọ́lẹ̀. Anas láwẹ̀ búra wa. Bá ti ṣe pé ntọ́lọ́run fẹ́ lẹ́nì kọ̀ọ̀kan ṣe. Torí náà bó ti jẹ́nu àlùfáà, gbogbo tí ń jẹ́ ìrìn àjò, tó bá ti jẹ́ pé ìrìn àjò ni, èèyàn lẹ́tọ̀ọ́ àti sínú lọ́sàn àwẹ̀. Bọ́ bá wá gba àbáwẹ̀ bá tán, bọ́ bá kúrò lórí ìrìn àjò rẹ̀, kó wá wá bí ó ti ṣe kíni, kó wá bí ó ti san. Torí náà bó ti jẹ́nu náà.
Irun ni wọ́n béèrè.
Ìrun ni, ok, mo rò pé àwẹ̀ ni. Nǹkan kan náà ni, ìdájọ́ kan náà ni, ìlà kan náà ni. Ìlà téèyàn fi sínú nínú àwẹ̀, òun náà lèèyàn fi dírun kù, sáfàrù náà ni, bákan náà ni. Sẹ̀rí ìlà kan ní náà, mo rò pé àwẹ̀ làfáà wí ni, torí èyí lọ common táwọn èèyàn máa béèrè. Ìyá ẹni ó ṣe pé ojoojúmọ́ ní ń lọ Èkó, ní ń lọ Pọ́tá, ńgbà bá ti jọ rìn àjò, ìlà nù. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ká dírun kù náà. Tó bá ti jó nírìn àjò, ó lẹ́tọ̀ọ́ àti dí kíni, ìrun. Kọ́dà èyí òun tiẹ̀ wá, ó kò lọ́lẹ́tọ̀ọ́ fẹ́ jẹ́ dandan. Torí pé Ànábì sọ nínú hadithi kan pé sadaqatun tasaddaqallahu biha alaykum faqbalu minallahi sadaqatahu. Àrínú àwọn sọ̀hábí Ànábì tó béèrè pé a, ńjọ́ tí ìrun ọkọ̀ọ̀kọ́ dínkù, ṣẹ mọ̀ ńjọ́ tọ́kọ́ ṣẹlẹ̀, ojú ogun ni wọ́n wà. Ńjọ́ tọ́lọ́run ọkọ̀ fún wọn láàyè pé ẹ má wulẹ̀ kí mẹ́rin, mélòó ni ẹ kí? Ẹ kí méjì. Wọ́n wà nù payà, wọ́n wà nù ogun. Àwọn náà wá rò ńgbà tí ò sógun, tí ò sí payà mọ́ pé ìwà Ànábì sallallahu alaihi wasallam, èé ṣe kò sí payà mọ́. Ṣé a tún lè máa tún kírun méjì bá a bá wà lórí ìrìn àjò? Ànábì ní bẹ́ẹ̀ ni. Ọlọ́run ti fi yín ṣe sàárà fún yín nù, ẹ sì gba sàárà Ọlọ́run. Faqbalu minallahi sadaqata. Torí náà kò tiẹ̀ kò lẹ́tọ̀ọ́ bí èèyàn bá wà lórí ìrìn àjò, nínú àṣejù ẹ̀sìn, òun ní kéèyàn máa kí rákà mẹ́rin lórí ìrìn àjò, lóní ìrìn àjò. Faqbalu minallahi sadaqata. Àmọ́ ní dáhùn sí ìbéèrè àfá, gbogbo ìrìn àjò ni o. Gbogbo ntọ́ bá ti jẹ́ ìrìn àjò. Èyí tá a kàn pàkíyèsí wa ni pé ká mọ kí ni ń jẹ́ ìrìn àjò. Níjọ́hun nù tíra kìlómítà, àwọn etí ẹ lo kìlómítà, farsakhu ni wọ́n fi ń wọ̀n. Ńgbà ó dìgbà kan wọ́n ń lo amyal, miles. Ńgbà ó dáyé tiwa lónìí, àwa ń lo kíni? Kilometers. Àmọ́ èyí òun kí Ànábì júwe o. Àwọn kan wò ó nígbà tí wọn circumstances wọn pé, bẹ́yàn bá rin iye mẹ́ẹ̀lì báyìí, òrìn àjò ni. Ó lè má rí bẹ́ẹ̀ mọ́ lónìí. Ó lè má ṣe kíni? Ó lè má rí bẹ́ẹ̀ mọ́ lónìí. Lápèjúwe nísìnyí, níbi táwọn ìlú míì fẹ̀ dé, kọ́dà Ìlọrin yìí náà, láàrin Ìlọrin nísìnyí, láti ibi Ìlọrin ti bẹ̀rẹ̀ débi tí Ìlọrin parí sí lónìí, bí a bá dáwọn àdúgbò míì, kọ́dà lónìí yìí ń bi ìyàwó kan tá a lọ, ń sọ fún àfá kàmọ́ pé èmi ò dá àdúgbò yìí rí o. Ọ̀pọ̀lọpọ̀ àdúgbò lẹ́ẹ̀máa dé Ìlọrin nísìnyí, tẹ́gbà ilé tó ń bẹ yàn yìí náà.
Èyàn ó ti máa rìnrìn almost 30 kilometers bọ́bá ń rìn láàrin Ìlọrin gan náà bí jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ nínú jọ́hun nínú táwọn àlùfáà míì sì kọ kalẹ̀ ní pé wọ́n bá ti rìnrìn 36 kilometers, ó ti wà lórí ìrìn àjò. Ṣé ìrìn àjò náà ló máa rìn láàrin? Torí pé gbogbo ìgbà tá ń wí mélòó gbogbo ìlú? Mélòó ní kíni? Gbogbo ìlú. Ìmá sọ fáwọn èèyàn tí wọ́n bá wá Madina pé ẹ wo bí tí post office wà yìí lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí Ànábì sallallahu alaihi wasallam, ṣé rí? Wọ́n láwọn rí tọ̀. Èyí padà sọ nǹkan kan fún yín. Bàbá wa padà dé mọ́sálásí, ẹ wo post office, wọ́n ní náà làwọn rí lọ́ọ̀kan wọn tọ̀. Ẹ̀yìn ìlú tí wọ́n ti máa lọ kí ìdílé ọjọ́ ayé Ànábì nù. Ẹ̀yìn ìlú tí wọ́n gbé ajáde lọ ẹ̀yìn ìlú, ibẹ̀ ní ẹgbẹ́ ẹbẹ̀ post office wà nísìn. Wọ́n kọ́ mọ́sálásí kan síbẹ̀ nísìn, wọ́n ń pè ní Masjidul Gamama. Torí pé mélòó ní kíni? Mélòó gbogbo. Káwa náà ó fi àpẹẹrẹ ìlú tá ń gbé. Ìlọrin of 30 years ago, 40 years ago. Mélòó ni? Ibo ló ti dì lónìí? Gbogbo ibi tí Ìlọrin bá ti wá extend tó, ọwà náà Ìlọrin èso rìn àjò náà nù. Torí náà làwọn àlùfáà ni wọ́n fi ní ìtọ́ dáa jù táa fi mọ bóyá rìnrìn àjò àbí kò rìnrìn àjò. Má lo kìlómítà, má lo mẹ́ẹ̀lì, má wo kí ni custom àti use àsìkò àti ìlú ni. Wọ́n lè yíò ní yóò jẹ́ ká mọ̀ ní pàtàkì ta ló nírìn àjò tó lè lo àǹfààní dírun kù, ta ló nírìn àjò tó lè lo àǹfààní sínú nú àwẹ̀. Òun ní pé gbogbo ibi tí wọ́n náà ó ti rí, àbí táwọn èèyàn ó ti rí ọ ń rí ọ pé ẹ káàbọ̀. Níjọ́hun, níjọ́hun, bẹ́yàn bá lọ Ganmọ́, àwọn èèyàn ó kí pé ẹ kú rìn o, ẹ káàbọ̀ o. Bẹ́yàn bá dé nísìn tí wọ́n ń sọ fún àwọn pé, "Ah, Ganmọ́ la ti dé yìí." Wọ́n kàn máa wò báyìí ni pé, ah, Ganmọ́ wá ń bẹ nù. Torí náà ọ̀rọ̀ ìrìn àjò máa change o, ó wà dynamic. Níjọ́hun, kí ló dé tí wọ́n lọ site airport síbi tí wọ́n site ẹ̀ sí? Pé ẹgbẹ́ kó nù ìlú yẹn yẹn. Àwọn èèyàn tí ń kọ́lé kọjá ibi tí airport Ìlọrin wà nísìn. Ẹ wo tèkó, níjọ́ wọ́n site airport Ìkẹjà síbẹ̀ náà, ẹgbẹ́ lẹ́yìn ìlú náà ní kọ́ mọ́ máa fariwo dààmú àwọn èèyàn. Tọ́ sí Ìkẹjà ń bẹ nú ẹ̀yìn ìlú mọ́ nísìn. Torí náà ẹja fi èsì, ẹ máa change. Àmọ́ èyí tó da, èyí tí àwọn àlùfáà júwe nínú wọn ni Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah, àgbàfà, wọ́n ní ká máa wo custom àwọn èèyàn. Nínú tá a máa lo custom fún ni pé, a, ṣé ẹni yìí òun náà rí rẹ̀ lónírìn àjò? Sáwọn èèyàn náà rí ní kíni? Lónírìn àjò. Àwa náà mọ ibi tí wọ́n ti kíyàn pé ẹ káàbọ̀, àbí ibi tí wọ́n ti wò yàn wọ́n pé ṣé ẹ rìnrìn àjò náà nù àbí. Ṣé ẹnìkan gbé àdúgbò tó súnmọ́ yà Ganiki, sára Ganiki wà mí? Àfá Ganiki, àfá àti ẹ̀ ní Ganiki làwọn wà. Ọtọ́dún mélòó tẹ́yìn ti dé Ganiki? Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ní kẹ̀tọ́dún kan. Kẹ̀tí tọ́dún kan. Ìtàn bí 30 something years ago, close to 40 years ago ní Galiki ni mo fẹ́ pa yìí. That was around 19, I think 81, 82. Yes. Yeah, àbí 80, 80, 81. Òun la kókò nílé kéwú nídìí Òròǹbó, àwọn bàbá wa, àwọn mùdírù wa, ọlọ́mọsá sàlékún dáadáa wọn. Ni wọ́n ra lẹ̀ sí Kúlẹ̀ndé ń bí, Muhyiddin tó tóbi tẹ́ ń rí lónìí, òun tó di College of Education. That was in 1980, 81. Ni wọ́n ní a ilé kéwú yọ gbà wá mọ́ o, a máa kó lọ permanent site. Èmi náà wà nínú àwọn ọmọ kéwú tí wọ́n kó wá permanent site ń gbà wọn. Junior làwa láwọn senior. Ọ̀pọ̀ àwọn tó wà ní highest class ń gbà wọn, bóyá àwọn àgbà Dr. Sabura Aláya àbáwọn senior, nínú àwọn senior tí wọn, I think so. Ní tí mo fẹ́ fàyọ ń bẹ̀ ni pé èmi náà sì rántí dáadáa dì sìn. Kò sómi ń gbà yẹn, àwọn bàbá náà wọ́n kàn dúró tọ́lọ́run ni. Ibí yẹn ṣe ibi téèyàn máa gbé nígbà wọn. Kò sí ẹ̀ nípàdé ẹyẹ láti títì mẹ́wọ̀n. Tẹ́ fi rìn dé, bá school bus ní máa gbé wa, ẹ̀rọ máa bà yàn. Tá bá wá fẹ́ mu omi, omi tá bù, òǹkàlùkù ó sọ fún wa gbómi wá láti ilé ni o.
Ọba sì ti mú omi rẹ̀ tán, ọdí ọba tún dé gbòòrò padà o. Later ẹ̀ pé student àwọn kan rìn kí wọ́n bá jálu Gàlìkí pé ìlú kan bẹ́, ìlú kan bẹ́ ń bẹ́ o, kọ́dà wọ́n ní kànga, gbogbo wa ṣe máa lọ bẹ̀ nù. Bọ́bá ti di pé omi tán, kò síbòmí ta ti lè mú omi, bó lómi òun náà rí bí ẹrọ̀fọ̀ báyìí nígbà wọn, wàláì. Omi tí wọ́n ń pè lómi kànga òun náà. Tàbá wá wà ń bẹ́ẹ̀, a mọ̀ wá gbọ́ tí wọ́n máa béèrè ara wọn pé ní Gàlìkí kan yìí náà ni o, pé ìyá kíní ńkọ́, kò sí nílé, ó lọ Ìlọrin. Àwọn máa gbègbà ńbo lẹ́yìn wà. Wàláì. Àwọn ò gbà pé Ìlọrin làwọn wà ń gbà. Bẹ́ẹ̀ bó ti rí nù, Ìlọrin jìnnà sí wọn yẹ́nyẹ́ ńgbà yẹn. Níjọ́un bàbá gbé ọmọ mi Gàlìkí tí wọ́n ń gbéra nínú ilé tákàwá kan gbọ́ pé ìyá kíní ńkọ́, ó lọ Ìlọrin, kò sí nílé. Kéèyàn kó Gàlìkí ní ìsìnkú pé òun lọ Ìlọrin, wọn ò ní pé nǹkan ṣe. Àhá. So èyí òun ni ká máa sọ o, ní máa change o. Ibi tó jẹ́rìn àjò lónìí, ó lè má jẹ́rìn àjò mọ́ lẹ́yìn ọdún 10, ó lè má jẹ́rìn àjò mọ́ lẹ́yìn 20 ọdún. Bẹ́yẹn bá sì jó nírìn àjò nìkan ló tó lẹ́tọ̀ọ́ àti máa dírun kù àbí láti máa jẹun lọ́sàn-án àwẹ̀ kó padà wá san. Wallahu a'lam. Naam.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Alaikum salam wa rahmatullah.
Now, question tèmi ó relate mọ́ question tẹ́ dáhùn sí. Bí ẹni tí ó ń ṣiṣẹ́ níbi irú Bàrùtí tó jẹ́ teacher, tó bá lọ ní week yìí, ó máa lọ síbẹ̀, á tún padà wá sílé.
Naam.
Ṣé nígbà tó fi lọ yẹn, ṣé ó máa dírun kù ni àbí á máa kírun ẹ̀ lọ?
Ìbéèrè tó dáa ni. Ìgbà míì ń bẹ èèyàn lè jó ńlé méjì. Èyí ò ní ká fi èsì. Èèyàn lè jẹ́ kíni? Òǹlé méjì. Inú àwọn ọ̀gá wa tí wọ́n ní ó lóru fatiwa bẹ́ẹ̀, òun lásíwájú wa Uthman ibn Affan radiyallahu anhu. Pé ó níyàwó kan níbì kan, ó tún níyàwó kan ní ibì kan. Bọ́bá wà ń bí ọ̀nà méjèèjì, ara ilé náà lọ kára rẹ̀ kún. Àmọ́ gbà tí ó máa lẹ́tọ̀ọ́ àti dírun kù, òun ni ìgbà tó bá wà ní àárín ọ̀nà. Torí náà ẹni tí ó ti nílé tí wọ́n ti fún nílé tí ń gbé ní Bàrùtí, bóyá ó tún ti mú ìyàwó kan lọ bẹ̀, tí ó gbé ní, òun náà ò ríra rẹ̀ pé òun ò sí nílé lápèjúwe. Ní tí ń sáà ń sọ ni pé èèyàn lè nílé méjì o. Bí ọba sì ti wà nílé rẹ̀, èso rìn àjò náà nù. Bí èyí tó clear ni pé bí téèyàn tí ìyàwó èèyàn ń bẹ tó ń pè rẹ̀ lónírìn àjò, ń tanra rẹ̀ lẹ́yìn o. Àmọ́ bọ́ bá wà láàárín ìlú méjèèjì tí ń rìn lọ, onírìn àjò ni. O, inú tí èmi máa advice àwọn èèyàn pé àwa náà lè máa lò bí test téèyàn ó fi mọ kí ni ṣẹ̀ríà ń wí. Mo ní gbogbo ibi téèyàn bá dé tí wọn ò ní bí pé ń jò lẹ́ lọ. Gbogbo ìlú téèyàn bá dé sẹ́, tí wọn ò ní máa bí léèrè pé ń jò ní kíni, ń jò lẹ́ padà, ọ̀sẹ̀ ọ̀sẹ̀ wọn àfá, ń jò lẹ́ padà. Gbogbo àwọn ènìyàn bá ti ń sọ fún pé ń jò lẹ́ padà, wọ́n sọ fún pé ilé rẹ̀ kí à nínú. Ibi ọba sì dé tó pé òun fún rẹ̀ ní ó padà sọ pé tọ̀ òun lọ ń jọ báyìí. Wọ́n gbà pé kíni, ilé lọ wà nù. So irú àwọn test bá ní, òun la fi mọ kíni custom wí ń pa ta ló nírìn àjò, ta ni ṣe onírìn àjò. Ṣẹ̀rọ̀rọ̀ kìlómítà, ọ̀rọ̀ miles, àwọn àfáà lò based on circumstances ti ìgbà yẹn ni. Ó lè yí padà, ìsì máa yí padà. Wallahu a'lam.
Assalamu alaikum.
Alaikum salam.
Now, mo ní tẹ̀kbírù muqayyad
Torí lára ń tọ́ fọ́nì tí mo rí táwọn kan dánwò l'Ábújá, Gwagwalada, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣiṣẹ́ nínú Àbújá, Gwagwalada wọ́n ń gbé, ń gbé pé owó lé bẹ́ẹ̀ rọrùn, ó tún rọjú díẹ̀. Ẹlòmíì náà wá máa ń tan rẹ̀ jojúmọ́ ní ń pè rẹ̀ ní onírìn àjò. Gwagwalada sí inú Àbújá ò sí inú ìrìn àjò mọ́, taxi ń ná bẹ́ẹ̀. Lódodo nípìlẹ̀, ń Súlèjà jìnnà, àbóhun náà ti sún. Gbogbo ń tọ́ bá ti jọ tá bá ti dàbí ìgbà tí ń lọ station, àbí ń lọ, kò sí nínú ìrìn àjò mọ́ o.
Ntó ṣe àwọn ni pé wọ́n máa wá ka gbé àwọn àfáà níbi yẹn bá ti rin kìlómítà báyìí. Circumstance ìgbà wọn làwọn àfáà gbé kalẹ̀, kò sí kìlómítà nínú àdìrí, kò sí máìlì nínú àdìrí. Òun náà bó ti jẹ́nu, wallahu a'lam. Naam. Naam.
Àtẹ̀gbìrò al-muqayyad níbi tá a máa ń sọ ní àwọn ọjọ́ tí a lò lọ sẹ́yìn.
Naam. Naam. Ok. Naam.
Mo ní ṣe kété bàbá ṣe parí ìrun ni àbí lẹ́yìn tá a bá ti ṣe istighfar àti Allahumma anta salam wa minka salam? Ẹlẹ́ẹ̀kejì sáà, wọ́n fẹ́ bèèrè pa gọ́sùwà. Ṣé Ànábì sallallahu alaihi wasallam, muamala Ànábì pẹ̀lú àwọn kèfèrí, ṣé àwọn tó jẹ́ wípé Islam tí wọ́n bá ti bí wọ́n tó bá san jizya, táwọn yẹn ní àwọn mùsùlùmí ní láti máa ṣe àwọn nǹkan kan pẹ̀lú, àbí àbáwọn tó jẹ́ pé àwọn náà dá wà lọ́tọ̀?
Naam. Ọ̀dà. Ìbéèrè alákọ̀ọ́kọ́ òun ni tí a ṣẹ̀ṣẹ̀ ṣe kọjá lánàá yìí. Ìyẹn ni pé kábàrà tá a máa kábàrà ní ìjọ ọdún iléyá àtijọ́ mẹ́tẹ̀ẹ̀ta lẹ́yìn ọdún iléyá. Àfáà béèrè pé ètò yà ń pè ní at-takbirul muqayyad. Ìyẹn ni pé kábàrà tá a máa kábàrà lẹ́yìn gbogbo ìrun. Ǹjẹ́ ìtọ́ da ni pé bí èèyàn bá ti sálámà nísìnyí kó sáré kábàrà wọn, kó má tí ì ṣe kọ́dà àdìkárù tí wọ́n ní a máa ṣe ní ẹ̀yìn ìrun. Kí làdìkárù tá a máa ṣe lẹ́yìn ìrun? Astaghfirullah, astaghfirullah, astaghfirullah. Allahumma anta salam wa minka salam, tabarakta ya dhal jalali wal ikram. Ẹ dákun, níta Nábì máa ṣe lẹ́yìn ìrun ni o. Tẹ́rí gbogbo la ilaha illallahu wahdahu la sharika, ẹnìkan ò pé la ilaha ọ̀dà, ẹnìkan ò pé wahdahu ọ̀dà, àmọ́ ọ̀kọ̀ọ̀kan wọn ló níbi Ọlọ́run ti ní a ṣe é. Èyí sì táwa ń fọ́ lójú pọ̀. Ìjọ Àràfá kò sádùá tó dáa tó la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Àmọ́ ọba ẹgbẹ́ tí èèyàn máa wí lẹ́yìn ìrun, ẹ béèrè kí l'Ànábì máa wí. Ẹ bá ṣe Ànábì ní pé sallu kama ra'aytumuni usalli. Èmi ni ẹ wò bí n ti ń kírun ni ẹ kí. Torí náà inú tó yẹ gbogbo kókó wọ́n gbìyànjú ní mọ́sálásí wa, ẹ rán àwọn èèyàn létí. Ẹni ọ̀ní tá Ànábì máa wí lẹ́yìn ìrun àgbọ́ mọ́ láwọn mọ́sálásí o. Nǹkan mi là ń gbọ́. Èyí tẹ́ ń wí yẹn nìkan ò pé ọ̀dà, àmọ́ gbogbo nǹkan ló níbi Ọlọ́run ti ní ẹ ṣe. Èyí ṣe tẹ́ ń yọ̀ yìí tó ní ẹ ṣe tẹ́yìn wá ń fi mí rọ́pò rẹ̀, kò dáa. Kò dáa, Ọlọ́run ló lẹ́sìn rẹ̀. Àmọ́ ní ìdáhùn sí ìbéèrè àfá, ǹjẹ́ èèyàn wá kọ́kọ́ ṣe tẹ̀kbírù yìí ni àbí yóò ṣe àdìkárù tí èèyàn kọ́, àdìkárù yìí lèèyàn kọ́ ṣe? Torí pé àdìkárù yìí Ànábì fi lélẹ̀ sallallahu alaihi wasallam. Kò sì wá sọ pé bọ́ bá dìgbà báyìí o, ẹ dá dúró kẹ́ ṣe nǹkan báyìí. Bọ́ bá rí bẹ́ẹ̀ Ànábì ó sọ. Ànábì sọdún iléyá, ó sọdún àwẹ̀ sallallahu alaihi wasallam. Torí náà èyí ò clear. Àdìkárù tá Ànábì ní a máa ṣe gbogbo tọ́dún èyí po ni. Bí èèyàn bá ti sálámà, astaghfirullah, astaghfirullah, astaghfirullah. Tọ́. Àlàyé kejì ni pé ṣé ẹ wá rí n tán pè ní at-takbirul muqayyad yìí, àwọn onímọ̀ ní kò sẹ́rí fún. Àwọn tó gbìyànjú rẹ̀ nínú àwọn àlùfáà, wọ́n kàn wò pé gbogbo ìgbà ló yẹ ká máa kábàrà láwọn ọjọ́ wọ̀nyí, kò ní àsìkò láti bẹ̀rẹ̀ Dhul-Hijjah tí ó sì fi di ìparí àyámú at-tashriq. Àtàwà mọ́sálásí, àtàwà ní ọjà, àtàwà ní ẹnu iṣẹ́, gbogbo ìgbà ló yẹ ká máa kábàrà báwọn sàhábé tí máa ṣe nù ridwanullahi alayhim. Àwọn wá wò pé a níta bí wọ́n fi máa kábàrà lọ́jà, tá máa kábàrà níbi iṣẹ́, à tí mọ́sálásí ó yẹ kó ní àmì. Àwọn àlùfáà ní kò sí àdífì tó sọ pé dandan ni bí èèyàn bá ti sálámà kó máa ṣe takbiru, at-takbiru al-muqayyad.
Òun ni wọ́n fi ń pé ìtọ́ dáa jù ní pé ká ṣe àdìkárù tá a ṣe nìna. Bàbá tiẹ̀ wá fẹ́ ṣe, ká ṣe ń ṣe pé ní àsìkò yìí gbogbo àsìkò kábàrà ni. Kìí ṣe pé wọ̀ ní kéèyàn kábàrà, àmọ́ ká wá sọ di pé a gbọ́dọ̀ má ṣe lẹ́yìn irun, èyí ń lè di bídíà o. Torí gbogbo tá Ànábì ọba ti ṣe tí ó sì pa wá láṣẹ rẹ̀, kí là ń pè bídíà? Tí ń jẹ́ bídíà náà nù. Torí náà ká fi èsì ẹnu àlàyé tó wà ń bẹ̀ nù. Kí ni ìbéèrè yín kejì? Àwọn kèfèrí oríṣi méjì àbí mẹ́ta ni wọ́n. Àwọn kèfèrí kan tí wọ́n ń pè ní harbiyun, alkufaru alharbiyun. Àwọn kèfèrí tó yẹ pé n tí ń bẹ láàárín àwa wọn ni bọ́ọ̀bá ọ̀pá, bọ́ọ̀bá òbú ní ẹsẹ̀. Èyí wọn ò sì strange, gbogbo countries lágbàáyé ló ní inú òfin rẹ̀. Àwọn ìlú kan bẹ nísìnyí, ẹ̀rí àjáibá, ìlú méjì ni wọ́n, ọmọ ìyá kan náà ni wọ́n, èdè kan náà wọ́n ń sọ pẹ̀lú, orúkọ kan náà wọ́n ń jẹ́, èèbó sì ni wọ́n. Torí pé wọ́n bá gbé ẹ̀rí tí Islam tó gbé wá, èwo lẹ́yìn ṣe ń bí ayé yín? North Korea àti kíni? South Korea for over 60 years wọ́n bẹ nínú ogun dìsìn. Yes. Torí wọ́n já ìjà ò parí, wọn kálukú sá dúró láyé rẹ̀ náà ní for 60 years or more than that títí dàárọ̀ yìí. Irú tí Islam wí nù pé àwọn míì náà lè wà bẹ́ẹ̀ pé kò sádéhùn kan láàárín yín, kò sájọṣepọ̀, ẹ̀sà ń wúra yín rán pé gbémi lọ́wọ́ mi bá kọ́ tí ọ, bí wọ́n lọ́wọ́ mi bá kọ́, bí ọ̀rọ̀ rẹ̀ bá kọ́ tẹ̀mí. Èyí náà ń bẹ nínú ṣẹ̀ríà. Ló jẹ́ mú àpẹẹrẹ ìtẹ́ mọ̀ pé ń bẹ ní gbogbo ọdọọdún l'Amẹ́ríkà bọ́ bá ṣe bọ́jẹ́tì nǹkan ogun tiẹ̀ tán, yóò ṣe ti South Korea. Tọ́ra àwọn South Korea ń bẹ̀rù pé àwọn North Korea yìí burú jà wọn lọ. Wọ́n ní k'Amẹ́ríkà ọmọ wa sọ́bodè àwọn, wọ́n ń sọ́dọ̀ ní. Àwọn ìlú tí wọ́n ń wora wọ́n ń wò pé bọ́ọ̀bọ́ pa, bọ́ọ̀bọ́ ṣe kíni, òbú lẹ́sẹ̀ nù. Torí náà kò strange kí Islam náà pé àwọn kèfèrí kan ń bẹ tó yẹ pé ní ìjà ní ń bẹ láàárín àwa wọn, kò sí kíni, kò sádéhùn àlàáfíà. Tọ́, àdéhùn àlàáfíà wa ń bẹ. Èyí òun ni Mùsùlùmí tí ó bá gbọ́ yìí náà yẹ kó gbọ́ yé. Ànábì ládéhùn àlàáfíà pẹ̀lú àwọn Yahudi tí wọ́n jọ gbé ìlú kíni, ìlú Madina. Gbogbo ẹni tí ara oríṣi kan tá a fi ládéhùn àlàáfíà pẹ̀lú yẹn nù, a máa ládéhùn àwọn tí wọ́n ń pè ní musta'manu, mu'ahadu ń bẹ, musta'manu ń bẹ. Ìyẹn ni pé ẹni tí wọ́n bá wa gbèlú, àmọ́ ní interest kan láti mú lu wa, ó ní ọjà kan tó fẹ́ rà, ọlọ́jà kan tó fẹ́ tà, pé tọ̀ kí wá gbé tẹ́wàá kì mí mọ́lẹ̀ bí n bá dé ìlú yín gbọ́dọ̀ wọ́n máa bọ̀, kò sí ewu. Èyí wọn náà ń bẹ nínú ṣẹ̀ríà. Ẹ má sọ Ìsìláàmù di ẹ̀sìn kákan máa wá ní tá a pa. Ìsìláàmù ẹsẹ̀sìn ẹ̀jẹ̀, Ìsìláàmù ọ̀gbẹ̀gbin, àmọ́ kí wá sẹ̀sìn báwọn míì tí ń pè yí o, ẹ̀sìn àlàáfíà ni o. Torí náà àwọn tí ó bá jẹ́ pé àdéhùn, gbogbo orú àdéhùn tó bá wulẹ̀ wọ́ wà láàárín wa, ìmọ̀ àdéhùn a máa gbèlú, ìmọ̀ àdéhùn ọ̀sọ́wọ̀lú wa tá fún ọ lọ́jọ́ tí ó lò tó fi jáde, èèyàn gbọ́dọ̀ sí àwọn yìí ní sùtà. Ó ti yé, wọn gbọ́dọ̀ sí wọn. Ara wọn náà làwọn tí ó pé ní a bá wọn jà tó ní jísíà tẹ wí, àbá fẹ́ jà wọn wá ní ọ̀dà a surrender. Tọ̀ ọ̀dà kí la fi mọ̀ pé surrender, a máa san nǹkan báyìí. Òun náà ni Yorùbá náà ń pè ní ìsákọ́lẹ̀. Ìsákọ́lẹ̀ kìí ṣe pé owó òun ni wọ́n nídi, but it's a symbol of authority. Pé kẹ́ gbà pé àwa lọ̀gá yín o, ẹ ní gbérí kẹ́ wá tún pé máa challenge wa o. Níjọ́ wọn bá ti ní wọn ṣàkọ́lẹ̀, ìsákọ́lẹ̀ mọ́ kí lọ bó ṣe, yóò kéde ogun against wọn ni. Wọ́n ti yarí nù. Torí náà gbogbo àwọn tádéhùn bá ti ń bẹ láàárín Mùsùlùmí àtàwọn, àwọn la ní ẹni ó bá yọ́lẹ̀ tó ṣe irú wọn sùtá, Ànábì ní kò ní gbóòórùn àlìjánnà, gbẹ̀nlé yóò ṣe kíni, gbẹ̀nlé yóò wọ̀. Ó yàtọ̀ fún àwọn tí ò sí àdéhùn kan, tí ò sí agreement kan láàárín wa. Ìyẹn ni pé bí ìgbà tá a wà nínú ìjà, nínú ogun, àwọn yìí ń yàtọ̀. Tọ́, hadha wallahu a'lam, wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wa iyyakum.